Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá a tún mú wá fún wa lónìí. NLC yarí fún ìjọba, wọn yóò tẹ̀síwájú pẹ̀lú ìwọ́de àtìlẹ́yìn ASUU. Ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ti fàáké kọ́rí pé àwọn kò ní yẹ̀ pẹ̀lú ìpinnu ìwọ́de àtìlẹ́yìn fáwọn òṣìṣẹ́ fásitì tó yanṣẹ́lódì lọ́jọ́ Ìṣẹ́gun yìí. Ìwọ́de náà ni àwọn fẹ́ ṣe ní àtìlẹ́yìn ẹgbẹ́ àwọn olùkọ́ni fásitì Nàìjíríà àti àwọn òṣìṣẹ́ fásitì bákan náà. Nínú àtẹ̀jáde kan tí akọ̀wé àgbà ẹgbẹ́ náà, Comrade Emmanuel Ugboaja fi síta, ó ní àwọn kò ní yẹ̀ láti tẹ̀síwájú pẹ̀lú ìwọ́de àtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣìṣẹ́ àti olùkọ́ni fásitì Nàìjíríà. Ṣáájú àsìkò yìí ni àwọn ọlọ́pàá àti ẹ̀ka ìjọba kan ti sọ pé ìwọ́de wọn yìí kò bófin mu àti pé kí wọ́n jáwọ́ níbẹ̀. Àmọ́ nínú àtẹ̀jáde èyí tí NLC kọ́kọ́ gbé síta lógúnjọ́ oṣù kẹjọ, wọ́n ní tòun ti gbogbo ìgbìyànjú láti wá ojútùú sí ìyanṣẹ́lódì àwọn òṣìṣẹ́ fásitì, ọ̀rọ̀ náà kò lójútùú. Wọ́n ní kàkà kí ìjọba yanjú ọ̀rọ̀ náà, níṣe ni wọ́n ń wúnà sí i pẹ̀lú àṣẹ kò ṣiṣẹ́ kò sí owó tí wọ́n fi dá owó oṣù àwọn olùkọ́ fásitì dúró. NLC wàá sọ pé torí ìdí èyí, àwọn olórí ẹgbẹ́ òṣìṣẹ́ yóò léwájú ìwọ́de náà sí ilé ìjọba, ilé aṣòfin ìpínlẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun ọjọ́ 26 oṣù kẹjọ láti fẹ̀hónú wọn hàn. Yàtọ̀ sí ẹgbẹ́ òṣìṣẹ́ NLC, àwọn ẹgbẹ́ mìíràn ti ṣèlérí láti darapọ̀ mọ́ ìwọ́de náà láti ṣe àtìlẹ́yìn bí wọn kò ṣe wá ojútùú sí ìyanṣẹ́lódì yìí tó ti lé ní oṣù 4. Nínú àwọn tó fẹ́ẹ́ darapọ̀ mọ́ NLC la ti rí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ìlera Medical and Health Workers Union of Nigeria (MHWUN).
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.